Ẹ káalẹ́ o, àkú iṣẹ́ látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ dé sójú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ní àkókò ẹ̀rọ ayárabíàṣá àti ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ayélujára tí ń darí ètò ọrọ̀ ajé àgbáyé, orílẹ̀-èdè Nàìjíríà ń gbé ìgbésẹ̀ àkànṣe pàtàkì kan láti rí i dájú pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ṣe olùrà ìmọ̀ ẹ̀rọ nìkan ṣùgbọ́n bí wọ́n ṣe jẹ́ olùpèsè rẹ̀. Shehu Mohammed Datti jábọ̀ ìròyìn pé èyí wáyé nígbà ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ìmúṣẹ ẹ̀rọ ayélujára tí ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ George Akume dá sílẹ̀. Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn kọ̀ọ̀kan ti ṣàfihàn èrò oríṣiríṣi àti òye wọn lórí owó orí tuntun àti ipa tí yóò kó nínú ìgbésí ayé àwọn aráàlú, àwùjọ àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lékan Àgbọ̀dẹ lọ káàkiri ìlú láti mọ ìmọ̀lára àti èrò àwọn ènìyàn, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
From my study.
Aṣíwájú onígbàgbọ́ àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn Jésù Kristi ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka tilẹ̀ Ìjẹ̀bú ni wọ́n ti rọ̀ láti yàgò fún ìfẹ́ ohun ayé kí wọ́n sì kún fún ẹ̀mí àti ìṣọ̀kan kí ẹgbẹ́ náà lè tẹ̀síwájú, pàápàá jùlọ nínú mímú ète àti èròǹgbà tí wọ́n fi dá ẹgbẹ́ náà sílẹ̀ ṣẹ. Aṣíwájú onígbàgbọ́ tilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Chris Okunowo ló sọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò àdúrà ọdún àṣekáàkiri ti ọdún 2026 ní ilé rẹ̀ ní Ìjẹ̀bú Òde. Anthony Ngadunu jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Àdúrà ọdún àṣekáàkiri ti ọdún yìí tí aṣíwájú onígbàgbọ́ ilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Chris Okunowo gbàlejò rẹ̀, èyí tí ọ̀pọ̀ ènìyàn pọ̀ sí àwọn ẹgbẹ́ lẹ́yìn Kristi orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka Ìjẹ̀bú, alága tó ń delé de ìṣàkóso Àwùjalẹ̀ Olóyè Sanni Kúkú pẹ̀lú àwọn olóyè àti orí adé mìíràn péjọpọ̀ síbẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ wàásù rẹ̀ ọdún yìí tí wọ́n pè ní ìmúpadàbọ̀sípò ògo tó sọnù, Olùṣọ́ Àgùntàn Gabriel Alabi nínú ìtọ́ka rẹ̀ sí ẹsẹ̀ Bíbélì ìwé Ìṣe Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 6 ṣàlàyé pé kò sí ẹni tí ó lè mú ògo padà bọ̀ sípò láìṣe ìfaradà àti ẹbọ. Ó ṣàfikún pé ìsìn tòótọ́ sí Ọlọ́run àti ènìyàn pẹ̀lú kíka ọ̀rọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ jẹ́ díẹ̀ lára àwọn ẹbọ pàtàkì tí a gbọ́dọ̀ rú kí ìmúpadàbọ̀ ògo lè ṣẹlẹ̀. Nígbà tó ń bá adarí àti àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn Kristi sọ̀rọ̀, olùgbàlejò ayẹyẹ náà, Olóyè Chris Okunowo rọ̀ wọ́n láti ṣiṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan fún ìdàgbàsókè ẹgbẹ́ náà. Aṣíwájú onígbàgbọ́ ilẹ̀ Ìjẹ̀bú tún fi àìdùnnú rẹ̀ hàn lórí ìpele àìnítẹ́lọ́rùn, àìṣòótọ́ àti àìnífọkànsìn tó wà láàárín àwọn ọmọ ẹgbẹ́ àti olórí ẹgbẹ́, ó sì béèrè fún ìfẹ́, ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan.
Mo ti wà níbàyìí for 37 years going now tí mo ti rí bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ṣe bẹ́ẹ̀ mọ́. Kò tiẹ̀ sí ìṣọ̀kan láàárín gbogbo wa, kò sí. Ẹ má jẹ́ ká tọrọ wa jẹ.
Àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan fèsì sí ọ̀rọ̀ náà tí wọ́n sì tún ṣe ìlérí láti mú ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan ohun ìfẹ́ dára sí i kí ìdàgbàsókè ẹ̀mí àti ara nínú Kristi lè túbọ̀ lágbára sí i.
Kò lè sí bí nǹkan ṣe máa lọ síwájú nígbà tẹ́ bá rí ìpínyà ń bí ìpínyà ń bí, gbogbo olúkálukú ṣà ń ṣe tiẹ̀ bó ṣe fẹ́. Ṣùgbọ́n èmi mọ̀ pé lọ́dún 2026, gbogbo nǹkan tó bá jẹ́ ìkùnsínú àbí nǹkan tó kù díẹ̀ káàtó láàárín CAN fúnra rẹ̀, tó bá ti lè fìmọ̀ ṣọ̀kan, tó dẹ̀ tó fi ohùn ṣe ọ̀kan, tó dẹ̀ fi ẹ̀mí ìgbàgbọ́ fi ń tọ́ ìjọ sọ́nà, ìlú wa tó rójú, á dẹ̀ tura, á bà fún gbogbo wa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àdúrà ọdún ti ọdún yìí, èyí tí a ti bẹ̀rẹ̀ láti àná. A wà ní ọgbà Àwùjalẹ̀, a wà ní ọgbà Olísà lónìí, a tún wà ní ọgbà bàbá wa síwájú Chris Olúfúnmilọ́lá Òkúnọ́wọ̀ Bọ́báṣúà second Akilẹ̀ Ìjẹ̀bú. A dúpẹ́ pé gbogbo ìsìn wọ̀nyí, Olúwa gba ìṣàkóso, Olúwa ràn wá lọ́wọ́, ó ṣe àtìlẹ́yìn, gbogbo ẹ̀ sì jáde sí ayọ̀ àti oríire.
Àwọn nǹkan mìíràn tó wáyé ní àdúrà ọdún, ẹ̀bùn láàárín ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi àti olùgbàlejò ayẹyẹ náà pẹ̀lú àdúrà fún ìdílé rẹ̀, ilẹ̀ Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Láti. Àwọn adarí àti ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pinnu láti fi ìgbánú kan ṣọ̀já tí wọn yóò ṣiṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan láti gba àṣẹ ìjọba Ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ẹgbẹ́ tó ń darí ìpínlẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ àti láti rí i dájú pé àwọn ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti padà sípò lọ́dún 2027. Wọ́n sọ èyí nígbà ìrìnàjò ìṣọ̀kan tí ẹgbẹ́ òṣèlú APC tó dé agbègbè Ògbómọ̀ṣọ́ tí ó wáyé ní gbọ̀ngàn Ṣọ̀ún Ọjà Àgbò Ògbómọ̀ṣọ́. Ahmed Fúlàní jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn aṣíwájú ẹgbẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ikọ̀ Renewed Hope péjúpọ̀ ṣe àgbéǹde àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìdìbò ààrẹ tí ń bọ̀ lọ́dún 2027. Wọ́n ṣàgbékalẹ̀ ètò náà fún ẹkùn aṣòfin àgbà mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dúró gẹ́gẹ́ bí ìdílé kan ní ìmúrasílẹ̀ ètò ìdìbò gbogbogbò tí ń bọ̀ lọ́dún 2027. Alága ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn àgbà ẹgbẹ́ mìíràn ṣàlàyé ìṣe pàtàkì ìṣọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun tó bá rí bí àìgbọ́ra-ẹni-yé ni yóò jẹ́ yíyanjú láàrin ara wọn láìsí wàhálà kankan. Wọ́n pè fún àtìlẹ́yìn sáà kejì Ààrẹ Bọ́lá Tinubu láti lè parí àwọn iṣẹ́ àkànṣe tí ààrẹ gùn lé láti mú orílẹ̀-èdè wa Nàìjíríà débi gíga.
A tún ascertain wípé President Bola Ahmed Tinubu, Ọ̀yọ́ State tí ó á deliver state wa fún.
A máa gba ipò gómìnà padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2027 lágbára náà.
À ń fi ewu ayé wípé ìṣọ̀kan tó wà ní ẹgbẹ́ APC, àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu, àtìlẹ́yìn fún gbogbo ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ tí wọ́n mú ní candidate 27, victory is ours.
Àwọn tá a bá fi pé pàápàá jùlọ bí Ọ̀yọ́ State, à ń bínú, inú wa ò dùn bọ̀, a fẹ́ kó bàjẹ́ torí pé a mọ̀ pé tí ò bá bàjẹ́, oore ńlá ń bọ̀ fún wa lọ́yọ̀ State.
Ètò ìpolongo náà ni yóò tún tàtàpọ̀ lọ sí ibòmíràn bíi Kìṣí, Ṣakí, Ìṣẹ́yìn, Lágelú, Igbóọrà, Ìdó pẹ̀lú àwọn ibòmíràn tí wọ́n pìyàmọ́ fún ètò náà.
Sẹ́ríkì Hausawa ilẹ̀ Ìbàdàn Alhaji Ali Dahiru Zungeru ti dágbére fún ayé ní ọjọ́ Ajé ní ìlú Ìbàdàn. Àwọn ènìyàn ṣe àpèjúwe Sẹ́ríkì Hausawa tó di olóògbé gẹ́gẹ́ bí ẹni tó ní ìtẹ́lọ́rùn, àánú tó sì ṣiṣẹ́ fún àlàáfíà àti ìdàgbàsókè àwọn ènìyàn rẹ̀ tí kìí ṣe fún àwọn Haúsá nìkan ṣùgbọ́n fún gbogbo ará Ìbàdàn lápapọ̀. Kẹ́hìndé Ọmọlọ́ṣọ́ ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la. Ó dàárọ̀ o.